Nígbà tí màmá mi lóyún, màmá mi fẹ́ràn Ọlọ́run. Wọ́n ti ń gbé mi lọ church, wọ́n ti ń gbé oyún yẹn lọ church. Nígbà tó dẹ̀ bí mi, wọ́n lọ mú un lọ church. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí rákòrò, mo gbọ́jú rí ara mi nínú church ni. Ṣùgbọ́n màmá mi ṣe lálàyé fún mi pé mo máa ń rákòrò lọ síbi tí àwọn kwaya wà, àwọn akọrin, máa ń rákòrò lọ síbẹ̀. Tí n bá wá lọ síbẹ̀, màmá mi á gbé mi. Wọ́n tó bá dé, màá tún rá padà lọ́bẹ̀. Pàápàá ibi tí àwọn nǹkan lù, nǹkan tó ń lù ló wà yẹn máa ń lọ bẹ̀. Màmá mi sọ fún mi pé pásítọ̀ ó gbé mi lọ́jọ́ kan, ó gbà mí lọ́wọ́ màmá mi. Ó ní ọmọ yìí tó ń lọ síbi ìlú àwọn kwaya tó ń ṣe kí ni ọmọ yìí, musician ló máa jẹ́, olórin ló máa jẹ́, eléré ló máa jẹ́. Ó sọ bóyá sọ náà bẹ́ẹ̀ náà ló dé ṣe rí. Inú mi dùn láti wà pẹ̀lú iléeṣẹ́ Aláròyé àti Aláròyé tẹlifíṣọ̀n. Ẹ káàbọ̀. Àdúrà mi ni pé nǹkan ayọ̀ tá à ń ṣe nípa Evangelist Professor Ebenezer Obey Fabiyi tí àjọyọ̀ 80 ọdún tá à ń ṣe yìí, mo gbà ládùúgbà pé gbogbo iléeṣẹ́ Aláròyé tẹlifíṣọ̀n àti Aláròyé publication, gbogbo ẹ̀yin tẹ́ wà níbẹ̀ látòrí ọ̀gá wa pátápátá, ẹ̀yin náà ẹ̀ 80, ẹ̀ 90, ẹ̀ 100 nínú ara líle pẹ̀lú máa rí. Ọlọ́run mọ àwọn ẹ̀tọ́ tó yẹ oníkálukú wa. Ọlọ́run mọ ọ̀nà tá a máa tọ̀ láyé. Àwọn nǹkan míì tá a máa ń fojú parẹ́, tá a máa rò pé ó kàn wá bẹ́ẹ̀ ni, ó máa ń wà ní ètò Ọlọ́run. Orúkọ tó yí Abraham ń jẹ́ tẹ̀tẹ̀lẹ̀, Abraham ni. But Abraham yẹn, Ọlọ́run tó fi àwọn lẹ́tà bíi mélòó kan ó fi kún Abraham, ó wá sọ di púpọ̀. Àtẹ̀wọ́n máa pè, àtẹ̀wọ́n máa kọ Abraham lẹ̀, ó kúrú sí Abrahamu. Ọlọ́run fi orúkọ yẹn, ó mọ̀ọ́mọ̀ change orúkọ yẹn torí ó fẹ́ ṣe nǹkan kan ló fi fi orúkọ yẹn. Àkàn kì í ṣe àkíyèsí ni. Bẹ́ẹ̀ lọ́lọ́run mọ́ náà máa ṣe ń ṣe nígbà míì. Òbé yẹn nísìnyí kì í tiẹ̀ ṣe òbé, òbé ni, torí pé lédè bí wọ́n ṣe ń spell ẹ̀, Obey, òbé ni. Ó yẹ kó máa pè ní Ebenezer Obey, ṣùgbọ́n àwọn ayé wọ́n kọ̀ yìí sí Ebenezer Obey ní tó rọrùn fáwọn èèyàn òun ni. Ṣùgbọ́n èmi mọ̀ pé Ọlọ́run lọ́wọ́ nú ẹ̀ o, gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàlàyé. Ìjọ kẹjọ tó Yorùbá bá bímọ, àṣà Yorùbá tó ń sọmọ lórúkọ, àwọn orúkọ tí wọ́n sọ mí náà ni Ebenezer, Olúwarẹ̀mílẹ́kún, Ọlásùpọ̀, Àrẹ̀mú, Fábíyì. Òbé yẹn ṣe rí i pé ó ti papọ̀, bí mo ṣe ń lo, mo ń sọ pa Abraham yẹn, ó ti di Òbé Fábíyì. Ibi tó bẹ́ẹ̀ yẹn tó bẹ́ẹ̀ yẹn tiẹ̀ ti wá ni pé gbogbo wa la mọ̀ pé láyé àtijọ́ ní, mi ò mọ̀ bí wọ́n ṣe ń ṣe nísìnyí ní iléèwé láyé àtijọ́, ní kíláàsì kankan wọ́n máa ń pè ní mọ́nítọ̀. Láàárín àwọn ọmọ akẹ́kọ̀ọ́ náà máa ti yọ mọ́nítọ̀. Mọ́nítọ̀ yẹn máa jẹ́ bí aṣojú tíṣà láàárín àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àti olùkọ́.
Àwọn míì dẹ̀ ń pè ní prefect. Tó bá fi ẹ́ jẹ monitor, àǹfààní tó ní ni pé o ní àǹfààní láti súnmọ́ tíṣà. Títí àbá fẹ́ gbé nǹkan kó fẹ́ gbé kí tó mú láti lọ dáadáa, monitor náà máa bi léèrè. Láyé ìgbà yẹn, àwọn tíṣà máa ń kọ ọ̀nà ń pè ní note of lesson. Wọ́n máa kọ́ note of lesson, wọ́n máa gbé lọ sí ilé headmaster. Àwọn náà ló monitor náà ló máa lọ gbé láti ilé headmaster padà wá sí school. Tí tíṣà bá ti dé, ó máa pe monitor ní note of lesson ń kọ́ adigbé síbẹ̀ sà, òun ní sà, òun ní sà. Bí aṣojú olùkọ́ ni monitor àbí prefect ló jẹ́. Àǹfààní ẹ̀ lọ́lọ́run fún èmi. Nítorí bẹ́ẹ̀, tí tíṣà láyé àtijọ́ tó bá kọ́ wa lẹ́kọ̀ọ́, wọ́n máa ń nà wá láyé àtijọ́ ní iléèwé. Tó bá kọ́ wa lẹ́kọ̀ọ́, ó lè jẹ́ pé àkọ́sórí ni. Àkọ́sórí yẹn tó bá ní kó kà, tó bá ṣe ìwọ bọ́ síbí, ìwọ náà ṣe, èyí tó bá gbà, ẹni tó bá gbà á ní kó lọ jókòó, èyí tí ò gbà á ní bọ́ síbí, wọ́n di méjì. Pé láàrin kíláàsì yẹn, ó lè kó èèyàn mẹ́jọ jọ, ó lè kó èèyàn 10 jọ. A ní olódo nìyí, mo ẹ̀kọ́ yín tó kò yẹ kẹ́ ẹ má lè spẹ́ẹ̀lì àbí kẹ́ ẹ ṣàlàyé àkọ́sórí yẹn. Omi ìyẹn ni pé ẹ fojú sí ká ẹ̀kọ́ yín ni. Fún mi lọ́wọ́ ẹ, tíṣà fẹ́ na àwọn akẹ́kọ̀ọ́ yẹn ni. Ó lè sọ pé màá fún ẹnì kọ̀ọ̀kan yín lẹ́gba mẹ́fà mẹ́fà. Ó lè ní fún mi ní díẹ̀. Ìyẹn náà sọ pé wọ́n á bó ẹ̀ ń dì, ẹgba ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọwọ́ tó bá jọwọ́ ni tó bá nà. Àwọn èèyàn tí wọn ò gbà kọ sórí yẹn, oníkàkú fẹ́ ṣe àlàyé nǹkan tí yóò jẹ́ kóun fi gbà, ó fẹ́ kí tíṣà yẹn kó má nà òun. So ojúṣe tèmi láti sọ pé obey, obey first and then complain. Tíṣà ló máa sọ pé obey first and then complain, obey first and then complain. But kò lè máa nẹgba kó tó máa sọ obey first. So tí yẹn bá fẹ́ ṣàlàyé náírà, jẹ́ kí n fún ẹ lẹ́gba mẹ́fà tán kó tó ṣàlàyé. Ó ti mọ̀ pé tó ń bá máa fi fún lágbà mẹ́fà tán, kò ní lè sọ̀rọ̀, ó máa máa sunkún ni, torí ibi tí wọ́n gbé na akẹ́kọ̀ọ́ yẹn á máa dùn. So iṣẹ́ tèmi ni obey, obey first and then complain. Obey, obey, tẹ́wọ́ ẹ jẹ́ kó nà ẹ́. Ó tán. Mo kàn rí pé ní bá ti wọ iléèwé, ọgbà iléèwé láàárọ̀ báyìí, wọ́n máa pariwo obey, obey, obey. Bí ó ṣe di orúkọ nìyẹn. Ó dẹ̀ mú dáadáa wá. Ọpẹ́ ní f'Olúwa.
Ẹ ṣeun.
Kékeré ni mo ti mọ̀. Ẹ ṣé. Alákọ̀ọ́kọ́ náà, nígbà tí màmá mi lóyún, màmá mi fẹ́ràn Ọlọ́run. Wọ́n ti ń gbé mi lọ church, wọ́n ti ń gbé oyún yẹn lọ church. Nígbà tó dẹ̀ bí mi, wọ́n ń lọ mú un lọ church. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí rákòrò, mo gbọ́jú rí ara mi nínú church ni. Ṣùgbọ́n màmá mi ṣe lálàyé fún mi pé máa ń rákòrò lọ síbi tí àwọn kwaya wà, àwọn akọrin, máa ń rákòrò lọ síbẹ̀. Tí n bá wá lọ síbẹ̀, màmá mi á gbé mi. Wọ́n tó bá dé, màá tún rá padà lọ́bẹ̀. Pàápàá ibi tí àwọn nǹkan lù, nǹkan tó ń lù ló wà yẹn, máa ń lọ bẹ̀. Màmá mi sọ fún mi pé pásítọ̀ ó gbé mi lọ́jọ́ kan, ó gbà mí lọ́wọ́ màmá mi. Ó ní ọmọ yìí tó ń lọ síbi ìlú àwọn kwaya tó ń ṣe kí ni ọmọ yìí, musician ló máa jẹ́, olórin ló máa jẹ́, eléré ló máa jẹ́. Ó sọ bóyá sọ ẹ̀ náà bẹ́ẹ̀ náà ló dé ṣeré. Ìyẹn ràn mí lọ́wọ́ nígbà tí mo di ẹgbẹ́ akọrin, nígbà tí mo dẹ̀ tún jẹ́ Ẹgbẹ́ àwọn tó ń lùlù, school band. Bẹ́ẹ̀ni, Methodist Church Ìdọ̀gọ̀, Methodist School Ìdọ̀gọ̀. So mo ṣe nígbà tó yá, mo tún di olórí, mo di band leader, olórí àwọn tó ń lùlù ní iléèwé. Bẹ́ẹ̀ ni ṣísẹ̀ntẹ̀lé ni Ọlọ́run ṣe ṣe ìrìn àjò mi, ìrìn àjò ayé mi. Wọ́n dá ẹgbẹ́ ọ̀dọ́ ọkùnrin àti obìnrin sílẹ̀ tí wọ́n ń pè ní Boys and Girls Youth Club. Àwọn bọ̀dà Jimoh Akínwándé, wọ́n ti dolóògbé, àti bọ̀dà mi Disu Adeleke. Àwọn ni àgbà tí wọ́n jẹ́ àgbà. Èmi ti wá sèkó, mo wá lọ holiday lọ́dọ̀ bàbá mi. Mo lálàá pé wọ́n kó lùjọ, gbogbo wọn ò lè lù rẹ. Mo dé, mo wá ń lu gbogbo lù yẹn. Nígbà tí mo máa dé, mo wọ ọkọ̀ tí mo padà, mo ń wọ dọ̀gọ̀ báyìí. Bọ̀dà Jimoh Akínwándé yẹn, òun ló pàdé mi ní wọ́n ti mọjọ́ tí mo máa dé, ó pàdé mi ní railway station. Oníṣùpọ̀ tẹ̀lé mi. Ah, mo ní, ah, mi ti délé. Àwọn olóòmọ̀ pé tí ó bá délé, màmá ò ní jẹ́ kó jáde. Gbogbo wọn mọ̀ pé màmá mi disciplinarian ni màmá mi. Màmá mi ò gba. Ẹ ṣé. Bẹ́ẹ̀ ṣe béèrè yẹn náà ni gbogbo èèyàn ń béèrè. Ọlọ́run ti ṣètò báyìí máa rìnrìn àjò wa láyé. Ọ̀rọ̀ nípa ìgbésí ayé mi, Ọlọ́run fi kọ́ ẹ̀kọ́, kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Àwọn ẹ̀kọ́ tí Ọlọ́run mú jáde nínú ìtàn ìgbésí ayé mi ni àwọn ẹni tí ò bá tí ì bímọ, tó ń pẹ́ lé ọkọ, tó ń tètè rọmọ bí, wọ́n máa rí ẹ̀kọ́ kọ́ lára ìtàn ìgbésí ayé mi. Torí pé màmá mi, ọkọ tí màmá mi kọ́kọ́ fẹ́, rélùwé ló ti ń ṣiṣẹ́. Èmi ò tiẹ̀ mọ orúkọ ọkọ mi, mi ìgbìnà tí béèrè. Nítorí tí ó yẹ kí n béèrè ni pé bí màmá mi ṣe máa ń sọ, ọkọ mi àárọ̀, ọkọ mi àárọ̀ náà máa ń sọ. Èmi ò béèrè torí pé ẹni yẹn ó ti, òun ni ìbàjẹ́ bàbá mi, ó miss ẹ̀. Mi ò dẹ̀ bá wí o. Mi ìwà torí pé òun náà try. Bí tọ̀ yẹn ṣe rí ni pé ó jẹ́ railway station senior station master. Òun pẹ̀lú àwọn mi wọ́n ti jọ lọ, wọ́n lọ ṣe iṣẹ́ jẹ́ bá káàkiri gbogbo railway ibi tí ìlú ilẹ̀ náà ti gbé wọn lọ káàkiri, wọ́n á padà sékòó. Ṣùgbọ́n ní ọmọ Èkó ni. Fún 20 ọdún tọ́jọ́ wà, màmá mi ò lóyún láàárọ̀ dalẹ́ rí. Àwọn ẹbí ọkọ yẹn wá pé ẹbí màmá mi tán wà lẹ́kọ̀ọ́ pé kán jẹ́ káwọn pàdé. Màmá mi ò mọ nǹkan tó fẹ́ sọ. Gbàdán dé pàdé yẹn ló wá sọ pé wẹ̀ láàárín 20 ọdún yìí ìyàwó ò lóyún.
Àgbọ́pọ̀ àgbọ́pọ̀.
Ẹ̀ so ọmọ wọn náà ó dáa kán jẹ́ kí ọmọ àwọn lọ try, kí ìyàwó náà lọ try. Màmá mi náà ń pè ní ìyàwó yẹn, ṣé àwọn kìnìún bá bímọ lé ọkọ ó ti di ìyàwó, wọn ò lè pè ní ìyá alágbájá, ìyá àtàmẹ̀dù. Bọ̀dún kan ní mo sọ lénìí, ó máa fáwọn ẹnikẹ́ni tó bá wà nínú ipò tí màmá mi wà yẹn kàn gbọ́ ìtàn tí mo ń sọ yìí. Ìgbà tó ń sọ ìtàn yẹn, tó ń sọ̀rọ̀ yẹn, ó jẹ́ nǹkan tí màmá mi ò rò tẹ́lẹ̀. Ọkàn màmá mi bàjẹ́ púpọ̀. Àwọn wá ṣàkíyèsí pé láàárín oṣù 6 bí màmá mi ṣe ń rù tí wọ́n ṣe, wọ́n rí pé ah, ọmọbìnrin fẹ́ ṣe rẹ̀ léṣe. Ní wọ́n wá pe màmá mi pé Oyindamola Àbẹ̀kẹ́ wá lọ sí gbàgbé pa pé wọ́n lò bímọ nǹkan kan yẹn tí ẹ fọ̀rọ̀ mímọ ọmọ filẹ̀.
Wá lọ forí ọ̀rẹ́ ẹ pamọ́ sọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní Dọ̀gọ̀. Àmọ́ ó mọ̀ pé ilẹ̀ ẹnu Ọlọ́run kì í ṣú. Kò sí ní tọ́lọ́run ṣe lè ṣe. Àwọn ẹ̀gbọ́n màmá mi, ọmọ Abẹ́òkúta ni màmá mi, Òwu ni màmá mi. Ọmọ Abẹ́òkúta ni bàbá mi, Ẹ̀gbá ni bàbá mi. Bàbá mi kápẹ́ńtà ni wọ́n. Àwọn ẹ̀gbọ́n màmá mi wọ́n ń lọ ṣe kòkó. Kòkó ó ń dé ayé kòkó gan nígbà yẹn. Wọ́n lọ gbin kòkó, wọ́n ń ṣàgbẹ̀. Bàbá mi kápẹ́ńtà ni bàbá mi, bàbá mi ń ṣe kápẹ́ńtà, àwọn náà ń ṣàgbẹ̀ mọ́ kápẹ́ńtà. Nígbà tí màmá mi máa dé Dọ̀gọ̀, bàbá mi máa ń dàpàrà gan. Bàbá mi jẹ́ ọ̀rẹ́ àwọn ẹ̀gbọ́n màmá mi. Bí bàbá mi ṣe dà lápára ni pé, "À, ẹ̀gbọ́n náà, èmi rè máa fẹ́ àbúrò yín yìí o. Abọ́kùnrin mi, abóbìnrin mi, èmi rè máa fẹ́." Ah, màmá mi làwọn wo bàbá mi pé àwọn ẹ́ láti fi sáà mọ̀ ṣe kápẹ́ńtà, àwọn ò fẹ́ kápẹ́ńtà. Wọ́n ní but bàbá mi ṣáà bí Ọlọ́run ṣe gbọ́ tí wọ́n fẹ́ fẹ́ra wọn nìyẹn. Ẹni tí ò lóyún láti fún 20 ọdún yẹn, wọ́n ṣe lóyún nìyẹn. Àǹtí mi, àwọn àǹtí mi ti ṣaláìsí ní ọdún díẹ̀ sẹ́yìn. Wọ́n wá sọ àǹtí mi yẹn ní Grace. Ní tí wọ́n fi sọ àǹtí mi ní Grace ni pé màmá mi fẹ́ràn Ọlọ́run, wọ́n máa ń sin Ọlọ́run gan. Pásítọ̀ náà fún wọn pé wá o, bó ṣe ń lọ yìí, máa gbàdúrà, ṣá máa gbàdúrà pé Ọlọ́run, wọ́n ní mi ò bímọ, ṣùgbọ́n ìwọ Ọlọ́run, Ọlọ́run aláàánú ni ẹ ò ṣàánú mi o. Oore ọ̀fẹ́ lábẹ́ oore ọ̀fẹ́, jẹ́ kí n dọlọ́mọ láyé. Oore ọ̀fẹ́ ẹ tó fún mi o. Oore ọ̀fẹ́ àtàánú ẹ ó tó fún mi, jẹ́ kí n dọlọ́mọ láyé. Màmá ni bóun dẹ̀ ṣe ń gbà ládùúrà nìyẹn. Bó dẹ̀ ṣe rí bẹ́ẹ̀ nìyẹn. So nígbà tó bí àǹtí mi, torí kò sí hospital ní Dọ̀gọ̀, so wọ́n, Èkó náà ni màmá mi máa ń wọ rélùwé wá s'Ékòó láti wá ṣe hospital. So nígbà tó bí màmá mi, wọ́n tún padà wọ ọkọ̀ lọ Dọ̀gọ̀. Wọ́n sọ wọ́n lórúkọ Grace. Oore ọ̀fẹ́ tó fún mi yẹn ló ń jẹ́ oore ọ̀fẹ́ ní Grace. Grace Ọlásùnbọ̀ Àmọ̀kẹ́ Fábíyì. Wọ́n wá di aya Kẹ́yẹdé. So wọ́n sọ àǹtí mi. Ìgbà tí wọ́n bí mi, màmá mi wá sọ pé àwọn sọ pé, ah, àwọn sọ fún màmá mi pé wọ́n jẹ́ kó sọ mí ní Ebenezer, Ebenezeri tí wọ́n ti ṣe títí dé ní Ọlọ́run mi. Èmi tí wọ́n ní èmi àgàn, èmi tí wọ́n ní mi ò lè bímọ, ìkẹta ọmọ ò sí. Yálà kò jẹ́ ọkùnrin àbí obìnrin, òun ni ọmọ tí wọ́n lè bí láyé. Pé àwọn làwọn tó bọ́kùnrin táwọn bóbìnrin, ìkẹta ọmọ ò sí. Bí wọ́n ṣe sọ mí ní orúkọ ẹ̀ nìyẹn. So tá a bá tẹ̀ ní ká wo gan, ọmọ Èkó ni mí torí Èkó náà bí mi sí. Omi Èkó mo kọ́kọ́ mu. But bọ́lá ṣe ṣe, tí wọ́n bá ní made in, I was made in Ìdọ̀gọ̀. Oyún yẹn made in Ìdọ̀gọ̀ ni. Ọmọ yẹn born in Lagos.
But from Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ ni, ọmọ Abẹ́òkúta. So ọmọ èmi lọmọ Nàìjíríà, èmi lọmọ Áfíríkà. Torí èmi nìkan ṣo, ọmọ Èkó, ọmọ Abẹ́òkúta, ọmọ Ìdọ̀gọ̀. So ẹ̀kọ́ tí Ọlọ́run mú wa ń bẹ̀ ni. Ọdún 3, ọdún 3 ni màá tí mi gbà lọ. Ah, kò rí bẹ́ẹ̀ o. Màmá mi, bà mí jẹ́ kẹ̀. Màmá mi ò bọ̀, màmá mi wọ́n jẹ́ abiyamọ tòótọ́, abiyamọ gidi. Kò sí nǹkan tí màmá mi ò lè fi kẹ́ ọmọ tó bá jẹ́ tó ń jẹ. Tí wọ́n bá ń ṣe ọdún iléyá, torí pé ẹ̀gbọ́n màmá mi ìkan wà nínú wọn tó jẹ́ Muslim, À ń pa àwọn ní bàbá ojú títì, ibi tí wọ́n kọ́ sílé kọ́lé sí ló ń jẹ́ ojú títì. Wọ́n sọ a gbọ́dọ̀ lọ síbi kan àfi ilé bàbá ojú títì. Màmá mi máa ti ṣe, màmá mi, oúnjẹ màmá mi dùn gan. Gbogbo nǹkan ni màmá máa ti ṣe, rice, gbogbo nǹkan, everything wọ́n máa ti ṣe. Ẹ yá lọ pa, màmá, ẹ lọ pa kẹ lọ kí bá mi, ẹ lọ bá bọ̀dá mi ṣe léyà, kẹ lè lọ pa ìpadà. Ẹ wọn ò bí wọn tó máa rìn kiri o. Everybody ti mọ̀, everybody ti mọ̀ tí màmá mi bá sọ báyìí ni kò sí nǹkan tí màmá mi ò lè fi kẹ́ ọmọ. Àmọ́ pẹ̀lú ẹ̀, tí o bá ṣe nǹkan tí ò dáa, èèyàn ò ní rò pé bóyá màmá mi gan ló, ẹ̀wọ̀n díẹ̀ ní rò pé ẹni tó pẹ́ kó tó bímọ ló ń discipline ọmọ bẹ́ẹ̀ yẹn.
Ìbáwí.
Gbogbo ìbáwí tó dẹ̀ bá wa wí, wọ́n máa ń sọ gbogbo ọ̀rọ̀ yẹn, òun ló jẹ́ ká di dá máa dà lénìí. Fún àpẹẹrẹ, tí n bá ń lọ lọ́nà, tí n bá rówó lẹ̀, ó lè jẹ́ sílẹ̀ kan, tí n bá rí bá mú ẹ̀, mami, mo rówó he, mo rí sílẹ̀ kan he, mo rí sílẹ̀ kan lẹ̀, tá ń pé o mú. Ó yà sọ bẹ́ẹ̀, sọ bí o ti mú, bí o ti rí. Tó o bá mú, ẹni tó sọ tó máa ń wà, tó máa ń wọ̀, yóò rówó ẹ̀. Ó yà sọ bẹ́ẹ̀, ó yà fílẹ̀ bẹ́ẹ̀. Níjọ́ míì o gbọ́dọ̀ mú wọn. Tó lówó bá ń wọ̀ ẹ̀, yóò wá, yóò mú bá wà, yóò rówó ẹ̀ bẹ́ẹ̀. Bí wọ́n ṣe, so, bó dẹ̀ padà ṣe ń mú jẹ ní, tá a bá lọ, tá a bá rówó báyìí, a máa mójú kó ni. Ní gbogbo oríṣiríṣi ẹ̀kọ́ tó kọ́ wa, o gbọ́dọ̀ ṣe báyìí, o gbọ́dọ̀ ṣe báyìí, o gbọ́dọ̀ ṣe báyìí. Pẹ̀lú ìbẹ̀rù ni a ní. Nǹkan tí mò ń sọ nìyẹn. Ayé ìgbà yẹn kò sí kí náà fi lọ dancing, kí ni machine, kí náà ń pè, kí náà fi lọ, kò sí tó jẹ́ bẹ́ńdà. Ọlọ ata.
So ẹ máa tá lọ.
Ah! Níjọ́ tí màmá mi máa kọ́kọ́ kọ́ mi láti, wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe, wọ́n ti ń ní lásìkò rẹ̀ mú. Sórí mo ṣe ń lọ ta yìí, ó lọ ǹjọ́ kan, ó lọ ǹjọ́ kan tó bá sí mi, tó bá dá wà, ó lè ṣe bẹ̀ fúnra ẹ̀, ó lè ṣe nǹkan fúnra ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ti ń sọ fún mi tipẹ́tipẹ́. Màmá mi wọ́n máa ta mi, ẹ̀ yóò ta, yóò ta, yóò ta ọ́ lẹ́ẹ̀kan. Tó bá ti ń jọ́ kan yóò kú rẹ̀ mọ́. So, nǹkan tí mo fẹ́ràn màmá mi fún ni pé á jẹ́ kó mọ̀, á kọ́kọ́ jẹ́ kó mọ̀, á máa sọ fún ẹ. Nígbà tí wọ́n ní Ọlásùpọ̀ ló lọ ata àtọ̀là. Wọ́n ti, óyá, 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 kúnlẹ̀, kúnlẹ̀, kúnlẹ̀. Báyìí ni wọ́n ti kó síbẹ̀ mọ́. Ọlọ yẹn, wà fi, òun wà fa báyìí, wà fa ìwà fàjọ. Kò tí kùnà kò kùnà kò yá túbọ̀ lọ, túbọ̀ lọ. Gbà tí mo lọ ata tán, lọ́wọ́ bẹ̀ sí ta mi, wọ́n á mi ọwọ́ ń ta mi, wọ́n dàbí àmọ́ wọ̀nyí. Wọ́n bẹ̀ fi epo pa, yóò kú rẹ̀ mọ́ bẹ̀. Wọ́n fi epo pupa mú kan ṣe. Lóòótọ́, àmọ́ ọmọ nígbà ó bá fi lọ lẹ́ẹ̀mẹ́ta. Ah, wọ́n lọ lórí à, gírígírí mo tún wọ́n síbẹ̀. Àwọn ta mi wọ́n wọ̀rí. Wọ́n lóòótọ́ gbọ́ mi wọ́n fi dẹ̀ kẹta. Mi ò fi gbogbo àwọ̀ pé ó ti mọ́ mi lára. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó yẹ kí lóde ìsìn ní kò sí àyè láti kọ́ àwọn ọmọ bẹ́ẹ̀ mọ́. Àwọn ọmọ gan, ayọ̀káyọ̀ ó ti fọ́ wọn lórí. Àwa gan, a fẹ́, àwọn ọmọ wa, a fẹ́ kán ṣe irú wàhálà yẹn. Àgàgà àwọn grandpa, àbá àwọn grandchildren, a máa bà, torí inú wa máa ń dùn sí wọn, a máa ń bà wọ́n jẹ́. Àwọn great grandchildren, gbogbo ẹ̀ lọ́lọ́run ṣe fún mi, tèmi tọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So torí bẹ́ẹ̀ ká máa kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni, lórí pé ìlù tí mò ń lù ní church, ìlù tí mò ń lù ní iléèwé, ibẹ̀ náà ni, ibẹ̀ náà ni. Àti pé mo yẹ ní mo lálàá yẹn, nígbà tí mo máa kó ní Èkó tí mo sọ pé mo tí Bọ̀dá Jímọ̀ ní kí n tẹ̀lé wọn yẹn, mo yẹ lálàá l'Ékòó, lálàá l'Ékòó nígbà tí mo ń lọ ilé lọ́dọ̀ bàbá mi pé wọ́n kó lùjọ. Mo ṣe wọ ọkọ̀ ní mo ṣe tí mo dé Dọ̀gọ̀tọ̀, tí mo dé station. Bọ̀dá Jímọ̀ tí mo, wọ́n tí mo pé mo máa dé níjọ́ yẹn. Bọ̀dá Jímọ̀ kan tó Bọ̀dá Jímọ̀ Akéwàndé ó ní, "Ṣùpọ̀, tẹ̀lé mi." Mo ní, "Ah, mi ò tí ì délé." "Ah, tó bá délé, màmá ò ní jẹ́ kó jáde." Mo dẹ̀ tẹ̀lé wọn. Nígbà tí máa débẹ̀, Mo ṣe lálàá, mo dẹ̀ bá wọn lu yẹn ló. Ah! Gbogbo wọn ti wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀, wọ́n ò lè wọ́n ọmọ lu yẹn lù. Mo gbé kìíní báyìí, mo gbé kejì, wọ́n gbé mi sókè, wọ́n pariwo. Bó ṣe dòun nìyẹn. Ah! Ọlọ́run kan fẹ́ mú ẹ fún mi ni. Ìyẹn nìkan wá kọ́ o. Mo ń lùlù, bongos mo ń lù, wọ́n ń pè ní nígbà yẹn double toy náà ń pè, double toy. So wọ́n máa ń pè mí obey the single and double toy, obey the single and double toy. Wọ́n máa fi yẹn sàmì obey torí kò sí. So gbajúmọ̀ yẹn tiẹ̀ wá, ó ti wá láti kékeré ni Ọlọ́run ti fi òkìkí yẹn síbẹ̀. So ibẹ̀ náà ló ti bẹ̀rẹ̀. Ibẹ̀ náà ti dá ẹgbẹ́ Dọ̀gọ̀ Boys and Girls Youth Club sílẹ̀. Ibẹ̀ ni wọ́n ti wá dá orchestra kan lẹ̀ tó ń pè ní Ìfẹ́lódùn Mambo Orchestra. Inú Ìfẹ́lódùn Mambo Orchestra yẹn, tí wọ́n bá rí mi, nǹkan ò lọ. Tí n bá sí ń bẹ̀, kò dùn. Àwọn bọ̀dá Jimoh Akínwándé náà ni. Wẹ́ àjọ àwọn náà, ọmọ Abẹ́òkúta làwọn náà, àwọn náà wà ń Dọ̀gọ̀. So gbogbo wa bíi family la ṣe rí.
Ẹ ṣeun.
Bá a ṣe rí nìyẹn. Then bọ̀dá mi Disu, bọ̀dá mi Disu yẹn, family wa làwọn. So ẹ̀gbọ́n mi náà jẹ́ ni mo fi ń pè wọ́n bọ̀dá mi. Ṣe rí bí ọ̀rọ̀ bá a ṣe jọ bẹ̀rẹ̀ yẹn bó ṣe rí, èmi ni Ọlọ́run ránṣẹ́, Èmi lọ́lọ́run pè, èmi lọ́lọ́run yàn.
Ló fún ní ìràn.
Alàgbà Vasco da Gama, àwọn jù mí lọ. Àjọ wà léèwé níbọ̀, mo jìnnà sí wọn, mo jìnnà sí wọn. Àwọn àti àǹtí mi ni wọ́n jọ jẹ́ classmate, ṣùgbọ́n àǹtí mi ṣáájú wọn jáde nítorí pé àǹtí mi lọ sí missionary school kan tó jẹ́ boarding house ní SIM ní Oru Àgọ́. Headmaster tó wà dọ́gọ̀ tó ń jẹ́ Reverend Johnson, African Church, African School ní sister mi ń lọ. Reverend yẹn ni àwọn ọmọbìnrin náà ń gbà níbẹ̀ yẹn. So ó jẹ́ kí sister mi jáde standard 6 ní 1953. Vasco da Gama jáde ní 1954. Ṣé wọ́n ní mo sọ yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ó jáde ní 1954. So àwọn pẹ̀lú sister mi nàbàjọ́ jẹ́ bọ́, nítorí pé ńgbà sister mi lọ sí missionary, iléèwé missionary yẹn, ìyẹn fún wọn láǹfààní láti. So alàgbà Vasco da Gama, wọ́n jù mí lọ. Àwọn dàbí bíi fan mi níléèwé, àwọn tó fẹ́ràn mi, tí wọ́n mọ̀ pé mò ń lùlù, torí ìlù tí mò ń lù yẹn náà lọ́n ṣe fẹ́ràn mi. So àjọ wà ní Dọ̀gọ̀ pẹ̀lú alàgbà Vasco da Gama, but àwọn òun bá wa lùlù, àwọn ò mọ bí wọ́n ṣe dá wọn sínú ẹgbẹ́ Ìfẹ́lódùn máa ń bò wọn sínú yẹn. So bọ̀ ìgbà tí mo dẹ́kọ̀ọ́, ìgbà tí èmi wá bẹ̀rẹ̀ eré tèmi ń dá, ìgbà táwọn bàbá yẹn tí wọ́n rí i pé bí ìgbọ́n ń sinmi lọ ni, wọ́n láwọn ò ṣeré mọ́. Èmi wá dá ẹgbẹ́ tèmi lẹ̀ ní 1957.
Kí lẹ orúkọ?
Ebenezer Obey and his Royal Mambo Orchestra. Royal Mambo Orchestra yẹn ẹ, ó dàbí bí Adéolú Akínsànyà láti ń kọrin. Adéolú Akínsànyà his Rio Lindo Orchestra, òun ni gbogbo èèyàn ń fẹ́ tẹ̀lé ńgbà yẹn. So àwọn ìlù tí mò ń lù tí mo fi fún band mi ń Dọ̀gọ̀ yẹn, àwọn ni mo kó wá sí Èkó. Ògbà tí mo kó sí Èkó, ilé Vasco da Gama ni mo kó sí, ilé ẹ̀ ni mo kó sí. So máa ń ti ilé bàbá mi láti Bọ́ládé, máa ń lọ sọ́dọ̀ Bọ́ládé sì ní mo ṣe. So but Vasco da Gama ń gbé Buhari Street ní Ọlọ́runṣògo. Ó fẹ́ràn mi gan, èmi náà dẹ̀ fẹ́ràn ẹ̀ gan. So bí o ṣe Samson kẹ, òun náà ó jẹ́ ọ̀rẹ́ ni Samson jẹ́, torí pé Samson mọ̀ lùlù, èmi náà mọ̀ lùlù. Bí òun ṣe mọ̀ gbogbo lùlù yẹn, bẹ́ẹ̀ ni Samson náà ṣe mọ̀ gbogbo lùlù.
Ṣùgbọ́n ìyàtọ̀ tí mi fi yàtọ̀ sí Samson ni pé èmi máa ń compose orin. So bó ṣe wà nìyẹn.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n èmi níjọ́ kan, àwọn bàbá kan kọjá ní iwájú ilé wa ní Bọ́ládé Street yẹn. Mo wá tẹ̀lé wọn, ẹnìkan gbé gìtá, wọn ń kọrin, ẹnìkan ń kọrin, ẹnìkan ń gbé gìtá. Mo má gbà tí wọn, mò ń tẹ̀lé wọn lẹ́yìn. Wọn mọ̀ pé mò ń tẹ̀lé wọn, mò ń gbádùn wọn ṣe. Ìgbà tí wọ́n dé ibi tí wọ́n ń pè ní Olúmọrókun Street, wọ́n kàn dúró ni, èmi náà dúró, mò ń tẹ̀lé wọn mọ̀, wọ́n dúró báyìí, mò ń tẹ̀lé wọn mọ̀, mo fọ́n gap díẹ̀. Mo ní ah, èkejì, èkíní pé èkejì, ó ní, "Ah, Savage, báwo la ṣe fẹ́ ṣe eré ta ní lọ́la yìí? Bó la máa ti rí amplifier rent?" Àti wá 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 akọ̀tí ẹ̀ ń kọrin lọ, àti ẹ̀rọnú ibi tí a máa ti rí amplifier. Wọ́n kò ní, "Ah, bàbá ẹ kálẹ́ sà, ẹ fẹ́ rent amplifier ni, àmọ́ wọn bí tẹ́ ti lè rí, màá mú yín lọ sà." Ah, wọ́n ọmọdé yìí, ṣé áńgẹ́lì ni ẹ ni? Àmọ́ ní mi ò ṣe áńgẹ́lì. Wọ́n ní áńgẹ́lì ni ẹ. Báwo ni ó ṣe? Àmọ́ ní à musician lèmi náà. So mo ní àwọn kan máa ń play torí bí hobby làwọn fi a máa ń play. Làwọn fẹ́ lọ play fáwọn èèyàn pé àkè àwọn òkè ṣáàjì owó akọ máa ń fi ṣe ìgbádùn làwọn fi ṣe. Àwọn ní ah, gbàdúrà mo débẹ̀, ibi tí a ti rent kí lọ́rọ̀ ṣò mú wọn débẹ̀, àbá rent 1 and 6 sílẹ̀ kan àbọ̀ náà, rent amplifier, microphone kan ṣoṣo ní gbogbo àwọn tó fẹ́ kọrin, wọ́n máa jókòó tì round speaker kan ṣoṣo tó kàn tí 12 inches speaker wà nù ẹ̀ wò ni. N bá bá wọn lọ o. Gbàdúrà mo bá wọn lọ, gbàdúrà wọn máa fún mi ló pé owó fún mi, £1 10 shillings tán fún mi. Salary mi kẹ, owó oṣù mi gbà kẹ, £3 ni mo gbà lóṣù. Akọ̀wé ni mí, akọ̀wé ni mí níbi tí wọ́n ti ṣe pool mi náà, Oriental Pools ní nọ́mbà 16 àánú Olúwapọ̀, ìgbẹ́ ni mo ti ń ṣiṣẹ́.
Oníṣẹ́.
Ẹ ẹ mi àmì ò mọ̀ pé àwọn ò mọ̀ pé owó lè di owó lè wà díẹ̀. Ah, owó tó fún mi, mo wò ó ní pé ah, ìdájọ́ oṣù mi ni bàbá yẹn wá sọ pé ah, ó ní wo o tí ì rí nǹkan kan. Bàbá yẹn máa ń sọ, máa ń sìn bàbá yẹn jẹ, o tí ì rí nǹkan kan. Èmi àjàkànjàkànjàkàn, èmi ọmọ gbàngbóṣe wo sọ̀rọ̀ ọmọdé yìí, o ti ṣe oríire. Kí ni mo sọ fún ẹ? O ti ṣe oríire. Eléyìí nìyẹn o, Sátidé Sátidé nìyẹn o, àmọ́ lójoojúmọ́ owó ọbẹ̀ á máa jáde. Kí ni mo sọ fún ẹ? Ojoojúmọ́ owó ọbẹ̀ á máa jáde.